Gbajúmọ̀ àgbà òṣèré tíátà ilẹ̀ Yorùbá nni Alhaji Taiwo Hassan ó ti pariwo bẹnu o. Ó ní òun kò kọ́ ilé aláràǹbarà, ilé àwòṣífìlà, ilé àwòdàmí ẹnu òkun kankan sí ìlú Èkó tàbí ibikíbi o, tó sì ní káwọn èèyàn má ṣe gba ìròyìn náà gbọ́ nítorí ìròyìn ẹlẹ́jẹ̀ pọ́nbélé ni. Ẹ rántí pé lọ́jọ́ bíi mélòó kan sẹ́yìn báyìí ní ìròyìn gba orí ẹ̀rọ ayélujára nígbà tí wọ́n ní Taiwo Hassan ó kọ́ ilé ńlá sí ìlú Èkó, tó sì jẹ́ pé òbítíbitì mílíọ̀nù náírà ìnú ló fi parí ilé náà. Nígbà tí àwọn èèyàn kí Ògògó kú oríire, tí wọ́n tún ń pè é, tí wọ́n ń fàtẹ̀jíṣẹ́ ìkíni kú oríire ránṣẹ́ sí kó kú oríire o, àti pé irú ẹ̀ la ó máa rí. Ẹni Taiwo Hassan ìyẹn Ògògó ló máa gba orí ẹ̀rọ ayélujára ẹ̀ lọ, tó sì gbé ọ̀rọ̀ síbẹ̀ wípé kí àwọn èèyàn má ṣe ka ìròyìn náà kún o. Ó ní baba ńlá ìròyìn ẹlẹ́jẹ̀ ni. Nínú ọ̀rọ̀ ẹ̀, bàbá ọmọ bíbí ìlú Ìlaró ní ìpínlẹ̀ Ògùn náà ó jẹ́ kó di mímọ̀ pé lóòótọ́ o, nǹkan rí nǹkan ayọ̀ ni wọ́n ń rorò òun pé òun kọ́ ilé àwòṣífìlà sékòó, ṣùgbọ́n tó ní kò sóòótọ́ nínú ẹ̀. Ó ní níṣe làwọn èèyàn kàn ń pè òun tí wọ́n ń kí òun kú oríire, bẹ́ẹ̀ sì rèé òun kò kọ́ ilé kankan. Kódà ó ní ilé tí wọ́n ń gbé àwòrán ẹ̀ kiri tí wọ́n sọ pé òun lòún kọ́, òun ò fojú òun kàn án rí débi pé òun yóò kọ́, tóun kò tiẹ̀ mẹ́ni tó ní ilé náà. Ó wá jẹ́ kí gbogbo àwọn olólùfẹ́ ẹ̀ mọ̀ wípé òun kò kọ́ ilé tuntun kankan o, bẹ́ẹ̀ lòun kò ra ilé sí ìlú Èkó tàbí ibikíbi, àti wípé ìròyìn ẹlẹ́jẹ̀ ni wọ́n ń gbé kiri. Níṣẹ́ làwọn olólùfẹ́ Ògògó tí wọ́n rí ọ̀rọ̀ tó kọ ẹ̀ tí wọ́n ń sọ wípé nǹkan ayọ̀ ń súnmọ́lé bọ̀ fún bàbá náà ni. Wọ́n láwọn tiẹ̀ bá dúpẹ́ pé ìròyìn gidi ni wọ́n ń gbé kiri nípa ẹ̀, tí wọ́n sì gbàdúrà wípé nǹkan rere tí wọ́n rò kàn án ipò kọ́lé olówó ńlá sílùú Èkó, wọ́n ní yóò wá sí mímúṣẹ láìpẹ́ yìí.